Ohun tí mo rí sọ̀rọ̀ ẹ̀dá aráyé ni pé kò sí bó ṣe lè ṣe o, o ò lè ta aráyé lọ́rùn. Àwọn ló máa sọ fún ẹ pé adé gún, àwọn náà jẹ́ ló máa sọ fún ẹ pé adé ògùn mọ́. Ohun tó yẹ kí n sọ̀rọ̀ yìí nítorí fíìmù tí Ìtẹ̀lẹ̀ The Icon ṣe ni Oṣódìran. Àwa la wo part one tá a lá fẹ́ràn rẹ̀, àwo part two, àwo part three, àwò dórí 10 tó ń ṣe Kọ́lé Oṣó. Ẹ̀yin náà lè wá ń pariwo pé Kọ́lé Oṣó gbọ́dọ̀ parí sínú ìwé ẹbí, Kọ́lé Oṣó gbọ́dọ̀ parí, à ń gbádùn fíìmù yìí, ẹ ṣe part two ẹ̀. Ok, expect kan ṣe part 11 àbí? Like, láàrin èmi àti ẹ, sọ fún mi kí ló fẹ́ kọ́kọ́ sínú part 11. So wọ́n ní láti ṣe origin of Kọ́lé Oṣó tí ń ṣe Oṣódìran. Wọ́n wá ṣe tán, èèyàn wá ń complain. Ibẹ̀ ẹ̀kọ́ mú un lọ lé níjàre. Ẹ Kọ́lé Oṣódìran yẹn, ah, ó máa jáde. Mo ò fẹ́ tí máa lẹ́ṣẹ̀ wọn sórí bíbá, mo fẹ́ jẹ́ kẹ́ máa rí, kẹ́ máa lọ máa wò pé, ah, ṣẹ́tà àti rí tí wọ́n ti gbé jáde ní bọ̀bọ́ yìí tí lọ́ ń post káàkiri. Oṣódìran part two yẹn, lọ gbáradì o, ó máa ṣe kí ni, ó máa dùn gan. Ẹ lọ gbáradì gidi, ó máa ta lẹ́nu gan. Tó bá ti jáde gbàrà báyìí, ah, kẹ́ tó rí lẹ́nu ìwé, àwa ti máa sọ fún yín báyìí pé Oṣódìran o, aago 4 ẹni ló máa jáde o, tètè ṣe kí ni, tètè lọ wo tiẹ̀ o. Ah, ẹ̀yin tí Kọ́lé Oṣó family tẹ́ fẹ́ kọ́ ṣe Oṣódìran part two, ẹ fi sí comment section pé, ah, Oṣódìran sẹ́, a gbọ́dọ̀ jẹ́ part two Oṣódìran. Ẹ fi sí comment section fún wa.